Ìpọ́njú kúrò láyé rẹ̀. A fi aṣọ iyì bò ọ́. A wọ aṣọ iyì fún ọ. A wọ aṣọ ọlá fún ọ. A wọ̀ fún èmi náà pẹ̀lú. A ó jáde sínú ayé. A ó lọ ṣògo nínú ayé. Ògo ni fún Ọlọ́run lókè. Ọmọ kéré, ògo ni fún Ọlọ́run lókè. Ògo, ògo, ògo ni fún Ọlọ́run wa lókè. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, àṣẹ ti ẹ̀mí àwọn wòlíì kí ó bà lẹ́yìn, kí ó bà lé wa, kó tún ọ̀nà wa ṣe, kó tún ayé wa ṣe. Kò wá sí ògo láìsí ìtíṣe ìdánwò. Kò lè sí ògo láìsí ìdánwò. A fi ìdánwò kékeré dán ẹ wò, ó ti wá ń bọ́hùn, ó ti ń yà kúrò lọ́nà Ọlọ́run. Ó jẹ́ lọ ṣọ́ra ẹ̀, ó jẹ́ lọ ṣọ́ra ẹ̀. Mo mà ti sọ fún ẹ, Bíbélì fi yé mi wípé kò sí ẹnu ọ̀nà ògo tí ogun ò sí. Àwa dán ẹ wò kékeré, ó wá ń ṣe kíni? Ó wá ń bọ́hùn, ó wá ń filé Ọlọ́run sílẹ̀, ó yà kúrò lọ́nà Ọlọ́run. Ó ní àsìtánì ló lè ṣe. Sátánì tó máa gbé nǹkan 10 fún ẹ tó máa fi gba ogun. A fún ẹ ní nǹkan 10, a fi gba 100 lọ́wọ́ ẹ̀. Ìbá dára kó ní sùúrù, kó dúró de Ọlọ́run. Ó sọ pé ó ní ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Olúwa, a ó tún agbára wọn ṣe. Wọn yóò sáré, àárẹ̀ kì yóò mú wọn. Wọn yóò fi ìyẹ́ fò bí kíni o, bí idì. I pray for you. As you wait patiently unto the Lord, you shall soar very high. And the eagles, you shall soar very high. Ọ̀nà kì í dí mọ́jọ́. Látòní lọ, ọ̀nà dí mọ́ ẹ mọ́. Tó bá ṣe ń bèrè, wàá máa rí ìgbà. Tó bá ṣe ń kọ̀kùn, a máa ṣe fún ọ. Tó bá ṣe ń wá, wàá máa rí.